Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing o. Una know say na different news na dey land for my table, and as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch the video together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Kí bàbá Tinubu lajú kalẹ̀, kí wọ́n dẹ̀ máa bayé wa jẹ́. Ẹ wo ní àsìkò Christmas, ẹ wo bí èrò ṣe pọ̀ níwájú bàbá Tinubu, ilé bàbá Tinubu. Gbogbo owó àwọn ọmọ onílùú tí bàbá Tinubu kó dání, àwọn ọmọ onílùú lọ bèrè ẹ̀tọ́ wọn lọ́wọ́ wọn, bàbá Tinubu ò jáde fún wọn láti fún wọn ní sísì. Ẹ wo bó ṣe tò tó tún gbọ́mọ pọ̀n sẹ́yìn. Ọjọ́ wo la fẹ́ ṣe léyìí dí? Ọjọ́ wo la fẹ́ wà nínú slavery lọ títí títí tí láéláé? Ọjọ́ wo la fẹ́ ṣe é? Àṣà ní wà nínú slavery. Ṣebí tí slavery bá ti ń pẹ́, tó ti ń ṣẹlẹ̀, tó ti ń bẹ̀rẹ̀, ṣebí ìjọ́ kan náà, àwọn ìgbà kan náà làwọn kan máa dìde, ni wọ́n máa ṣe kíni, ni wọ́n máa sọ wípé ó tó gẹ́. Eléyìí tí wọ́n kó wa sínú ẹrú, oko ẹrú, ó ti tó gẹ́. That's why tí àwọn generation sọ̀rọ̀ sókè fi jáde lásìkò yìí pé àní pé sẹ́ẹ̀ kò sí bí wọ́n ṣe fẹ́ ṣe ṣe, Nàìjíríà máa pín. Country wey dey break ni o. Nàìjíríà ti ń shake lọ́wọ́lọ́wọ́ yìí, ó dẹ̀ máa break ni. Lọ́wọ́ yẹn ti break, oníkálukú máa lọ́n lọ ẹ̀, so everything máa padà sípò. O eku á ké bí eku, ẹyẹ á ké bí ẹyẹ, ọmọ ènìyàn á fọhùn bí ọmọ ènìyàn. Àwọn ọmọ káàárọ̀ òjíire, water bill yẹn, kò yẹ ká sanwó water bill because ọ̀fẹ́ lomi máa ń wá láti ilẹ̀. Kí ló yẹ ta fẹ́ máa fi sanwó water bill? Kí ló fẹ́ máa sanwó water bill fún? Water bill pé kí ni? Water bill pé kí ni? Ó yẹ kí gbogbo wa jáde, millions millions, ká protest against that water bill ni, kí wọ́n gbé kúrò. Ṣe mọ̀ wípé bọ́n ṣe wá lọ́jọ́ sí tọ́ ní wípé kí wọ́n máa fún àwọn Fúlàní nílẹ̀, bí Buhari, kò sí nǹkan tí Buhari yẹn, kò sí nǹkan tí òkè fi ń lọ̀ wá tó bá ti kan ọ̀rọ̀ àwọn family ẹ̀ tí wọ́n wá láti ìlú Eléṣinṣin. Wọ́n máa ṣàṣe wá bálabàla rédèrèdè bó ṣe wù wá ni. Ṣé ẹ rántí ọjọ́ sí wọ́n ní wípé ká fún kọ́ kí àwọn Yorùbá kan fún àwọn Fúlàní nílẹ̀, tí àwọn ò bá fẹ́ grazing route mọ́ lórí ilẹ̀ wa, lórí oko wa, pé kí àwọn Fúlàní má máa jẹ oko wa mọ́, ká lọ wá ibi tó tẹ́jú, ibi tó tẹ́jú? Bọ́n ṣe gbà lọ́rin, wọ́n ní ká tún wá fún àwọn nílẹ̀. Tó bá yá, wá lọ kó gbogbo àwọn family àwọn Eléṣinṣin wá, wọ́n á máa bímọ. Tó bá yá, wá tún wá dìde against àwọn tó nílẹ̀, wọ́n á tún pa wọ́n run, wọ́n á tún gbàbẹ̀. Ṣé ẹ mọ̀ pé nítorí gbogbo wa fẹ́nu àfìmọ̀ ṣọ̀kan, apá ẹnu pọ̀, òun la ṣe sọ la ṣe wreck plan yẹn down? Torí pé mo rántí gbogbo àwọn agitators báyẹn tí gbogbo wa sì ṣọ̀kan, táì tí máa divide, gbogbo wa pátá la tako kinní yẹn tí Buhari fi tó fi gbé ọwọ́ kinní yẹn lẹ̀ bọ̀. Látìgbà tí a ti tọ́ ti tí divide and rule ti wá, ẹ rí i pé water bill yẹn, kò sí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ púpọ̀ tí wọ́n sọ̀rọ̀ lé lórí. Ó yẹ kí gbogbo wa panupọ̀, kí á sọ̀rọ̀ lé lórí, ká lè fi ṣí gbogbo àwọn ọmọ, àwọn èèyàn wa tó wà nílé létí wípé wọn ò ní ẹ̀tọ́ láti sanwó kankan, because government tó bá bá gba owó lọ́wọ́ ọmọ nílùú, ó yẹ kó wá iṣẹ́ fún un. Tó bá fẹ́ máa gba tax, government, Buhari, if you want to be collecting tax from indigenous or from citizens of the land, you have to provide work and money for them so that it will be easy for them to pay anything you bring on their table. No food, no money, no nothing, nothing, nothing. All our people are in slavery bondage. You kept our people and your family that was in the bush keep killing us, kept our people in the bondage land. You bound us with chain. You don't free our people, our indigenous people. You with white people are ganging up on top us. You keep putting us in slavery and you keep demanding a lot of useless money, a lot of useless taxes, a lot of useless things from our people. Where should they see the money to pay? Where are they going to see that money to pay for you people? The money, the water you put bill on is our own. It is for indigenous. The water you sign that we should be paying for, it is not for your generation. It doesn't have to do anything with charged land. The water is stay on our land. The water was given to us by the ancestors from the universe, from the mother of the earth, from the creator. Then why will you say now we should come and be paying the money, the water bill in this time around, when there is nothing left for indigenous even to eat?
No, no anything. There is famine around the globe. There is famine around the land. There is nothing to even benefit. The indigenous cannot benefit anything from you. You call yourself president. Everything is useless and destroyed. There is no free light. There is no work. There is no road, good road. There is nothing. Only what you are planning for we indigenous is to erase us and take us and take our land from us. Because indigenous keep quiet, because they don't do rally and protest against you to pursue you out of that useless British company that was built in Abuja for you to stay there to be putting our people in slavery bondage. We have to put stop to that, and that will be end. It will be end. It has been long time that you and colonial slave master have been doing this nonsense to our indigenous people. Yet they keep quiet. They keep pushing it in the hope that maybe one day they will free from your relief, from your slavery. And now they are still keeping quiet. They are still keeping quiet, and you keep oppressing them. Oppressor, you are oppressing our people. Buhari with his family inside the bush, with Gumi, with all these evil leaders that is leading them. You are keeping our people, you are making our people life miserable. Why all this? Why? You should leave our land alone for us. Pack your Boko Haram inside bush, because anybody that said that president did not know anything about Boko Haram, they are lying. You yourself, you know a lot about Boko Haram. If even you are the one with the slave master, are the one that recruit Boko Haram inside bush to come and complete your forefather Danfodio mission to erase us and to take everything that Almighty used to bless us away from us. And that will not happen. You know why it will not happen? Because karma will sound on you people. It is not how it's done. Bí Olódùmarè ṣe pín kọ́ nìyẹn. That is not how the universe do it. The universe created all indigenous on their land with their resources, with their natural resources, before slave master now rise up to enslave all of them and take everything away from them, including they don't even allow them to even have rest of mind, to even eat peanut of their heritage. That is evil act. That is called evil act against our indigenous people. When British government and Arabian government, they cannot tolerate that for another stranger to come to their land to come and be suppressing their indigenous. Why we? Kí ló dé? Kí ló dé tẹ́ fẹ́ bà ayé wa jẹ́? Ẹni ká máa sanwó water bill. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, jẹ́ máa sanwó water bill. Ẹ má sanwó water bill kankan. Tó bá máa di woro sí woro ni kó di woro sí woro. Ẹ rí pé ìyà yìí ti pọ̀ jù ni. Àwọn people yìí, wọ́n ti dúró gẹ́gẹ́ bí ọlọ́run wa, because àwọn náà kúkú ni ọlọ́run wa, nítorí gbogbo ọlọ́run wọn tá à ń sìn, òun náà ló ń fa gbogbo ìyà tá à ń jẹ yìí. Imagine, àwọn ọlọ́ṣun wọ́n fẹ́ ṣe Ọ̀ṣun ní ìlú Afọ́n. Àwọn mùsùlùmí wọ́n dìde, wọ́n sọ wípé wọn ò gbọ́dọ̀ ṣe Ọ̀ṣun, wípé wọn ò gbọ́dọ̀ ṣe Ọ̀ṣun. Gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ jẹ́ ọmọ ọkọ nílẹ̀ káàárọ̀ òjíire, ẹ jẹ́ má tẹ̀lé, ẹ jẹ́ má pẹ̀ pẹ̀lú ọ̀bọ jáwùrà. Ṣe rí gbogbo àwọn mùsùlùmí tí wọ́n ń tako gbogbo àwọn nǹkan ìṣẹ̀báyé yẹn, àwọn Fúlàní ni tí wọ́n ti wà lórí ilẹ̀ wa láti ages to ages, tó jẹ́ wípé ẹ lè identify wọn mọ́ bí Yorùbá, tó jẹ́ wípé wọ́n mọ̀ ara wọn, ẹ lè identify wọn kúrò nínú Yorùbá àti Fúlàní, tó jẹ́ wípé wọ́n mọ ara wọn, wọ́n mọ̀ wípé àwọn ni ọmọ Fúlàní, wọ́n mọ history tí gbogbo ṣe rí. Ẹ ní imagine pé gbogbo àwọn Fúlàní yẹn, wọ́n ní identity card tí wọ́n máa ń lò, bí àwọn Europeans ṣe máa ń issue identity card fún àwọn èèyàn, including immigrants pẹ̀lú àwọn tó jẹ́ àwọn citizen. Bẹ́ẹ̀ làwọn Fúlàní ní identity card. Gbogbo wọn náà ní identity card. Àwa Yorùbá nìkan ni wọ́n da system wa rú. Wọ́n ní identity card tó jẹ́ wípé tí wọ́n bá dé ibì kan àbí wọ́n dé country kan, tí wọ́n bá ti lé identity card yẹn fún wọn, ó stamp pẹ̀lú identity card wọn, ó wà stamp pẹ̀lú àwọn European, àwọn slave master, so that wọn ò ní lè máa, wọ́n máa ti mọ̀ wọ́n wípé àwọn èèyàn wà ní under àwọn kan tó jẹ́ wípé àwọn alágbára ayé, tó jẹ́ wípé wọ́n lè control gbogbo ayé. Ìyá àjẹ́ tó wà ní England, ó ní 6.6 billion of acres all over the world.
6.6 billions of acres of the land all over the world, níbi tí wọ́n ti máa ń kó gbogbo àwọn resources tí Europe fi ga lẹ́nu. Òun dẹ̀ nìkan ló ní access láti declare war ní gbogbo all over the world. Òun dẹ̀ nìkan ló ní access láti fò káàkiri without using passport. Ṣebí bí wọ́n ṣe bí ẹrú náà ṣe bí ọmọ. Òun dẹ̀ nìkan náà ló ní access láti máa tẹ gbogbo àwọn ọba wa, láti máa tẹ̀ wọ́n lójú mọ́lẹ̀, láti máa disrespect wọn, because ó ti ní àwọn evil manipulative people, àwọn tí wọ́n bá wọn cast talis láti fi control gbogbo the whole world. But nísìn ó ti kú, ó ti lọ. Ṣé gbogbo nǹkan yẹn ṣó kó lọ ni? Ó ti bà ayé wa, ó ti bà ayé àwa jẹ́ fún àwọn ìran ẹ̀. Àwọn ìran ẹ̀ tó wà ń bẹ̀ yìí, ẹ believe pé ṣé wọ́n máa gbèrò oore kan wá? Gbogbo iṣẹ́ tíyà wọn ṣe kù lọ́ máa gbẹ́sẹ̀ lé. Wọn ò gbọ́dọ̀ bà iṣẹ́ tíyà wọn ṣe, wọn ò gbọ́dọ̀ bàjẹ́. Wọ́n gbọ́dọ̀ continue iṣẹ́ tí ìyá wọn ṣe. Kò wá sí ẹni tó tún wá lè ṣiṣẹ́ bí ìyá wọn ṣe ṣe. Kò sí ẹni tó lè ṣe, because àsìkò yìí náà ni gbogbo ẹ̀ máa dabarú. Ẹ̀yin ọmọ ọkọ mùsùlùmí, ṣe rí ilẹ̀ káàárọ̀ òjíire ti wà even before colonization of Islamic. Ilẹ̀ káàárọ̀ òjíire ti ń exist kí àwọn missionaries kí wọ́n tó gbé ẹ̀sìn wọn dé, nítorí tí ìlú kan táwọn missionaries bá fẹ́ lọ colonize ìlú kan, gbogbo nǹkan wọn tó ti ní, ó dàbí pé bí mo ṣe wà yìí sìn, tí n bá fẹ́ lọ colonize ìlú kan, pé mo ní power láti colonize ìlú kan, èdè mi tí mi ń sọ, ẹ̀wù aṣọ mi tí mò ń wọ̀, gbogbo ìṣe mi tá a máa ń ṣe nínú ilẹ̀ wa, òun ni màá fi lọ colonize ìlú yẹn, because mi ò ní fẹ́ kí wọ́n ní original titi wọn, nítorí pé èmi ni mo fẹ́ máa jọba lórí wọn, torí èmi mo fẹ́ lọ colonize wọn. Ṣe understand? Mo fi make example. Gbogbo nǹkan tí bá sọ la fẹ́ máa gé. Gbogbo nǹkan tí bá ní kan ṣe lọ́ gbọ́dọ̀ ṣe. Tí wọ́n bá gbà, tán bá fẹ́ ṣagídí gan, tí n bá ní agbára láti pa wọ́n run, máa pa wọ́n run, sódà wọn tó kù wọ́n á lè sit right. Exactly bí wọ́n ṣe ṣe fún wa nìyẹn. Gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ wà ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire, ẹ jẹ́ má tẹ̀lé ọ̀bọ pẹ̀lú àwọn Fúlàní jáwúrà, because ṣe rí gbogbo àwọn Fúlàní yẹn, wọ́n ti pọ̀ gan nínú Yorùbá tó jẹ́ pé ẹ lè identify wọn mọ́. Àwọn ni wọ́n ń push yín kí ẹ máa ṣe nǹkan tí ò yẹ kẹ́ máa ṣe. Àwọn kẹ̀dẹ̀dẹ̀ wọ́n ń ṣe nítorí pé wọn ò fẹ́ kí agbára ilẹ̀ káàárọ̀ òjíire dìde láti wá destroy mission táwọn ti ní fún àwọn ọmọ káàárọ̀ òjíire. Kí ni nǹkan tó dé tí ẹ fi ń takò Ọ̀ṣun? Tó bá jẹ́ wípé ẹ mọ nǹkan kan, ẹ rí nǹkan kan tó wà nídìí ẹ̀, wípé nǹkan kan wà níbẹ̀ tó ní agbára tó ń takò wọ́n, kí ló dé tó jẹ́ wípé wọ́n ń takò Ọ̀ṣun? Why tí wọ́n lọ máa takò ṣọ́ọ̀ṣì wípé káwọn ṣọ́ọ̀ṣì má ṣe Christmas? Why tó jẹ́ wípé àwọn ṣọ́ọ̀ṣì, àwọn mùsùlùmí tí wọ́n bá fẹ́ ṣe ọdún Christmas, ṣèbí ọdún wọn ò ṣàpapọ̀, mùsùlùmí kò papọ̀ mọ́ ọdún iléyà, kò papọ̀ mọ́ ọdún Christmas? Dẹ̀ nínú ìtàn, a gbọ́ wípé àwọn missionary àwọn Europe ló ní Kérésìmesì. Then àwọn missionaries àwọn Arab, àwọn ló ní Arabic. Àwọn méjèèjì náà ló wá colonize wa, tí wọ́n gbé ẹ̀sìn méjèèjì yẹn wá. How come tó jẹ́ wípé àwọn ẹ̀sìn méjèèjì, ẹ̀ kì í stop wọn wípé wọn ò gbọ́dọ̀ máa ṣe kérésì, wọn ò dẹ̀ gbọ́dọ̀, nítorí pé ẹ ti mọ̀ wípé àwọn méjèèjì náà, irọ́ ń parọ́ fúnrọ́ ni. The bird the same the báwo làwọn Yorùbá ṣe máa ń pòwe? Wọ́n ní the bird of the same feather. Ó ṣe jẹ́ wípé tó bá ti di nǹkan agbára, nǹkan tí a fi pinlẹ̀ ilẹ̀ yẹn ni gbogbo yín máa lè máa bọ́ sórí Facebook, lè máa takò? Kí ni reason tẹ́ fi máa ń takò nǹkan ìṣẹ̀ṣe? Kí ló dé tó jẹ́ wípé ẹ kì í fẹ́ rí nǹkan ìṣẹ̀ṣe lójú? Kò sẹ́ni tó ní pé kẹ́ má sin ẹ̀sìn yín. Tẹ́ bá fẹ́ ṣe ẹ̀sìn yín, ta ni ò mọ̀ wípé ẹ̀ ṣẹ̀sìn, ẹ̀sìn lẹ̀ ń ṣe? Nítorí wípé ẹ̀sìn tẹ́ ti ń ṣe láti millions, láti ages, láti thousands, láti hundred years ní ilẹ̀ káàárọ̀ òjìrè, kí ló dà fún yín? Ẹ wo àwọn tí wọ́n gbé ẹ̀sìn wá, ẹ wá wo bí ìlú wọn ṣe fine. Ẹ̀yin tí ẹ ṣe, mo wá sọ wípé Happy New Year, ọ̀pọ̀lọpọ̀ nínú gbogbo ẹ̀yin ẹlẹ́sìn, Happy New Year, inú ebi lẹ ti ṣe. Tó bá jẹ́ pé irọ́ ni mo pa, ẹ máa kọ́ síbí wípé ẹ rí oúnjẹ jẹ ní Happy New Year. Ẹ bẹ́ ẹ ṣe ọdún yẹn dáadáa pẹ̀lú inú dúndùn àti ọkàn dúndùn. Ẹ kọ́ síbí tó bá jẹ́ pé normal. Àtẹ̀yin tẹ́ máa wò later, àtẹ̀yin tẹ́ ń wò nísìn, gbogbo ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà tẹ́ sọ wípé ẹ̀ ń ṣẹ̀sìn, Ẹ̀ ń ṣe ẹ̀sìn Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, ṣé ẹ lè sọ wípé ní December tó kọjá, Christmas yìí, ṣé ara rọgbọ? Ṣé Jésù provide rice àti ẹdìyẹ fún yín? Mò ń gbọ́ wípé ẹdìyẹ kan ó ti wọ ₦15,000, débi wípé ẹdìyẹ tó jẹ́ wípé ní ayé ìgbà kan one two, one five, ẹlòmíì gan lè rí oní 800 ní ọjà láti fi ṣe Christmas, ẹdìyẹ ti wọ 15,000. Èwo nínú ẹ̀yin tẹ́ sọ wípé ẹ̀ ń ṣe ẹ̀sìn yìí lẹ lè afford 15,000 láti fi ra ẹdìyẹ ní Christmas? Ìgbà tó tún wá di New Year, mélòó nínú yín lórí avoid owó láti fi ṣe New Year? Gbogbo yín, inú ebi, ìpayín keke, ìrora lẹ ti ṣe ọdún. Àfi tẹ bá máa tún máa tanra yín jẹ nìkan ló kù. Àwọn tó ń ṣọdún nínú ìfẹ́ra ńlá òun làwọn pastors yín. Ẹ̀yin àgùntàn, ẹ̀ rí ọdún ṣe because sheep ni yín. Yes, sheep ni yín. Àwọn tí wọ́n ṣe ọdún tó ṣe ọdún tí ọdún yẹn wọ̀n wọ́n ní ọpọlọ lọ, tí wọ́n rí oúnjẹ gidi jẹ, òun ni àwọn G.O yín, àwọn pastors yín tí wọ́n ti fi búrẹ́dì tó ti fi kó yín lómi ọbẹ̀ jẹ, tí àwọn missionaries ń lò wípé kí wọ́n máa keep yín sínú bondage, tí ó jẹ́ wípé ó níye percentage. Ẹ bèrè lọ́wọ́ Pastor Adébóyè wípé èló ní percentage tó ń san fún ìlú Rome, tí ò bá ní sọ iye tó ń san fún yín. Ẹ gbọ́ nǹkan tí Pastor Adébóyè sọ ni. Ó ní kò kí ń ṣe December lọ bí Jésù. Èmi ti máa ń sọ fún yín tipẹ́tipẹ́ pé gbogbo àwọn pastors tí wọ́n ń tàn yín jẹ yìí, wọ́n mọ òtítọ́ because wọ́n máa ń ka history. Pastor Adébóyè, ó ní history library níbi tó ti ń ka history bí àwọn missionaries ṣe wá fún wa ní ẹ̀sìn, àmọ́ ó kọ̀ láti sọ truth because of materialistic thing. Àwọn yẹn lọ́jọ́ ń jẹ́ gidi, àwọn yẹn ni wọ́n mọmi gidi ní gbogbo ọdún tó kọjá lọ, láti last year títí di ọdún yìí. Ẹ ṣe ọdún nínú ìdùnnú, inú ìrora, ìpayín kẹ̀kẹ́ káṣá àti ṣe náà ni, nítorí pé bẹ́ẹ̀ ṣe ti ń ṣe tí wọ́n ti ń impose ẹ̀ lẹ́yìn lórí, ẹ ti wà addicted to it, so ẹ ní choice àní wípé kẹ́ ṣe, even you don't even have water to drink during the Christmas and during the Iléyá time. Ṣebí gbogbo àwọn olówó, àwọn oppressor, tí wọ́n bá ti pa ẹran ni wọ́n máa ń pín ẹran, wọ́n máa pín ẹran, ẹran ìkèrí kan, ìkèrí méjì, tí wọ́n máa ṣe rice, tí wọ́n máa gbé wá fún yín láti ọdún iléyà yẹn. Lẹ́yìn ọdún iléyà, ẹ̀ tún rí nǹkan kan jẹ mọ́. Everything, ẹ tún ti bọ́ sẹ́bi, ẹ tún ti wà nínú ẹbí after Christmas àti iléyà àti gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pọ̀, ẹ tún ti padà sínú ẹbí lọ́wọ́lọ́wọ́ yìí. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yẹn, lòmí ò tí mọ̀, àáfàá mi ò tí mọ̀ nǹkan tí ọmọ ẹ̀ fẹ́ jẹ àtẹlẹ́hà tó gbé sílé. Àwọn pastors míì tó jẹ́ àwọn tó jẹ́ pé wọn ò mọ̀, tó jẹ́ wípé àwọn náà kàn ń tẹ̀lé àwọn Daddy G.O onírọ́ yẹn, táwọn náà kàn wò pé àbóríìlì ni àwọn gan, pastor mi ò tí mọ̀ nǹkan tí ìyàwó àtàwọn ọmọ ẹ̀ fẹ́ jẹ. Ẹ wá ń tako ìṣẹ̀ṣe. Kí lẹ́ ń tako ìṣẹ̀ṣe fún? Àwọn Fúlàní tó ní pé kẹ́ máa tako ìṣẹ̀ṣe, wọ́n lọ́pọlọ, wọ́n gbọ́n, wọ́n mọ̀ wípé ọmọ iná là ń rán síná, nítorí wípé kí wọ́n bá lè máa ba gbogbo ẹ̀jẹ̀ náà ni wọ́n ṣe ṣe kíni òun ni wọ́n ṣe payín pọ̀ náà, ṣe fi ẹ̀sìn yẹn lé yín lórí pé tó bá da àsìkò tẹ́ bá fẹ́ ní freedom, ẹ máa máa wọ Allah. Allah tó jẹ́ wípé òun làwọn Fúlàní náà wá fi ń pa wá. Tó bá ti di àsìkò wípé a fẹ́ ní freedom, tó bá ti kidnap àwọn ọmọ wa nínú ibì kan, Allahu Akbar. Ṣé Allah táwọn máa ń pè yẹn ṣó yàtọ̀ sí Allah tẹ̀yìn ń pè ní? Àbí Allah wo gangan? Mo fẹ́ béèrè béèrè kan.
Ẹbí rẹ kọ́ pé ó lọ́lá o. Olúwa ló provide for you.
Á dá fún yín. Allah yẹn ṣé ó yàtọ̀ sí Allah tí àwọn Fúlàní ń pè? Ẹ wá láàyè fún wa, bàbá Kéwúgba Gold, ẹ̀yin àáfà ńláńlá ńlá tẹ wà nílẹ̀, ẹjọ́ ẹ láàyè wa. Ṣé Allah tí àwọn Fúlàní fi ń pa àwọn ọmọ wa yẹn, ṣé ó yàtọ̀ sí Allah tí ẹ̀yin máa lọ ń sìn ní Mẹ́kà? Because àwọn Fúlàní, ìran wọn ni ìran Abraham tó ń da ẹran. Ẹ mọ̀ pé darandaran ní Abraham, àwọn ní ìran Abraham tó ń da ẹran. So àwọn náà dẹ̀ ni wọ́n wá láti Mecca tí wọ́n ti impose, tí wọ́n ti lọ impose evil sáwọn South Sudan nínú pé kọ́ máa wá ṣe evil fún wa. Ṣé the same Allah yẹn kọ́ lẹ́jọ́ ń sìn ní, àbí Allah ti ti yín? Torí pé táwọn Mùsùlùmí wá bá máa sọ ń sìn, wọ́n á ní pé àwọn yẹn ò sin Ọlọ́run. Irọ́ lẹ pa. Àwọn gangan ni source of religion. Usman Dan Fodio, àwọn Sulaiman Ottoman Empire, gbogbo àwọn Muhammed, Muhammed, Muhammed tó jẹ́ wípé wọ́n pè ní tẹ́ máa ń ṣe àlíwà sàlàm fún, òun gangan ní head of religion brutalization tó wá ń fi religion kó gbogbo àwọn country lómi ọbẹ̀ lọ, nítorí pé ó fẹ́ colonize wọn. Tó bá ti gbé religion lé wọn lọ́wọ́. Ẹ lọ wo Happy New Year tí wọ́n ṣe ní Mecca ní ọdún yìí, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yin sparkling, àwọn sparkling yẹn, ẹ rí nǹkan tó wà ń bẹ̀ ní sword, ó sì wà níbi.
Ẹ lọ wo, ẹ lọ wo, ẹ má jẹ́ kí n tẹ̀ lọ sí fàrẹ̀wé. Ẹ lọ wo ibi tí Ṣèbání Èkó, Ṣèbání tó jíjẹ́ tó wà lẹ́kọ̀ọ́. Ẹ lọ wo orí àga tó máa ń jókòó sí. Níbi ẹ̀yìn orí ẹ̀ báyìí, wọ́n ya orí ẹran, ìyẹn màálù. Ẹ ti mọ̀ pé àwọn nìran Abraham, wọ́n yà sẹ́yìn ẹ̀. Wọ́n wá mú idà, sword, tó cover ara wọn, tó cover ara wọn báyìí. Ó gun orí ara wọn bó ṣe rí symbol yẹn, bó ṣe rí ni. Ó wá wà níbi abẹ́ màálù yẹn báyìí. Sword tí wọ́n fi ń pa àwọn forefathers wa láti olden days, látìgbà tí wọ́n ti tàn wọ́n jẹ pé wọ́n gbọ́dọ̀ ṣẹ̀ṣẹ̀ ṣe mọ́, kí wọ́n ba lè máa ní agbára láti máa pa wọ́n gẹ́gẹ́ bí wọ́n ṣe ní agbára láti máa pa wá ní wákàtí ọ̀wọ̀ yìí. Ẹ wá ń sọ wípé wọn gbọ́dọ̀ ṣe ọdún Ọ̀ṣun. Ṣé ẹ fẹ́ dá ẹ̀sìn, ìjà ẹ̀sìn lẹ̀ ni? A ti mọ̀ pé ìjà ẹ̀sìn náà ló tún mọ̀. Ṣé rí gbogbo nǹkan tó wà nínú Yorùbá Nation? Mo máa ń sọ fún yín, ẹ̀yin ènìyàn mi, ẹ jọ̀wọ́, ẹ máa bá mi pín. Ó pọ̀, ó pọ̀ jamburata o. Ṣé rí àwọn nǹkan kan, ìtàkùn tó so mọ́ Yorùbá Nation tí ò fẹ́ kí Yorùbá Nation.
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for you. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, catch my next video. Bye guys.